وتعز من تشاء وتذل من تشاء، بيدك الخير إنك على.
Irú Jímọ̀ yìí ni ó fún àwọn ọmọ ilẹ̀ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin láàyè láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Allah fún ọ̀kan-ò-jọ̀kan oore rẹ̀ lórí wọn, eléyìí tó mú wọn rí ayẹyẹ ọdún Lísàbí ti ọdún tí a wà yìí. Mufasir tilẹ̀ Ẹ̀gbá, Alhaji Taofeek Amọ̀lẹ́gbẹ́, nígbà tí wọ́n kan sáárá sí akitiyan Lísàbí Agbòǹgbò Àkàlà tí ó gba ilẹ̀ Ẹ̀gbá sílẹ̀ ni wọ́n rọ àwọn ọmọ ilẹ̀ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin nílé àti lẹ́yìn odi láti pawọ́pọ̀ láti rí sí ìdàgbàsókè ilẹ̀ Ẹ̀gbá.
Àwọn tó ń kó jẹ́ pé bàbá tó bí wa tó ṣẹ̀ wálẹ̀, bàbá rẹ̀ ni wọ́n. Òun ló jẹ́ ká máa rántí ní táì ṣe fún bàbá wa Lísàbí lẹ́yìn.
Aláké ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ náà wòye pé ayẹyẹ Lísàbí ti ọdún yìí ni ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tuntun.
Ìjẹkújẹ, ìṣekúṣe tó ti mú wọn wá sílẹ̀ pátápátá. Àwọn kankan bí ẹ̀ bá ta wọ́n pa gba ìwọ̀n pàtàkì.
Ẹ ti raise Lísàbí Festival to international standards.
Ìmáàmù àgbà ilẹ̀ Ẹ̀gbá, Sheikh Sadala Bámgbọ́lá, ni wàá darí àwọn mùsùlùmí láti gbàdúrà àkànṣe fún ìṣọ̀kan àti ìfẹsẹ̀múlẹ̀ ohun ìlọsíwájú ilẹ̀ Ẹ̀gbá.
هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ayẹyẹ tí a là sílẹ̀ láti sàmì sí ọdún Lísàbí ti 38 rẹ̀ sì ń tẹ̀síwájú.